Hi everyone, welcome to my channel.
A kí yín o.
É ɖɔ émí lɛ́ɛ to nǔ ɖɔ dó mi.
Ẹ jọ̀ọ́, ẹ sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ fún wa o.
É ɖɔ mi ní ɖɔ nǔ e mi nyí ná mì.
Tíntán tɔn wɛ, nyɛ wɛ è nɔ ylɔ́ ɖɔ Kpakun Benoît, bó ka nyí Frère B, bó nɔ Tɔkpota Jikɔ́mɛ, bó nyí Ifákantɔ́, bó sɔ́ nyí nǔdódíntɔ́ to gbɛsu sín ali jí quoi.
Ó ní pé òun náà máa ń pè ní Òsú Benoît, tí wọ́n tún máa ń Kpakun, tí wọ́n tún máa ń pè òun ní Frère B. Òun máa ń gbé ní àdúgbò Tọ̀kọ̀tà ní Àjàṣẹ́. Òun sì jẹ́ aṣojú àwọn ẹni tí máa ń dín Ifá nílùú Àjàṣẹ́ níbí báyìí.
Ṣé wọ́n ti sọ orúkọ wọn?
Àwọn ti sọ orúkọ.
Ẹ jọ̀ọ́, kí ni Ifá jẹ́ o?
É ɖɔ étɛ́ wɛ nyí Ofá?
Ofá, nǔ e Ifá nyí hwlɛ́nu, jɔwámɔ mǐtɔn wɛ. Jɔwámɔ mǐtɔn wɛ, bɔ ní nǔɖé ɖo zǐnflú mɛ, Ofá wɛ nɔ ɖe tɔ́n.
Ó ní nǹkan tí Ifá yín, nǹkan tí Ifá jẹ́ ni àṣà, nǹkan tí àwọn wa dáyé bá, òun ni Ifá jẹ́. Pé tí nǹkan kan bá wú èèyàn lójú, wọ́n máa ń bi Ifá léèrè, Ifá ní máa ń ṣàlàyé àwọn nǹkan yẹn.
Ẹ wá sọ pé Ifá yẹn, báwo ni àwọn ará Benin Republic ṣe mọ̀ nípa Ifá?
É ɖɔ to Benɛ́ to Xɔgbónu kpódó to Benɛ́ sín ayǐkúngban jí, nɛ̌ yě nyɔ́ Ofá gbɔn?
Ofá é ma nyí nǔɖé è nǎ ɖe kpo to nǔɖé kpékpé mɛ. Ná mǐ ɖɔ to Benɛ́ blěbǔ complet, yě nywɛ́ ɖɔ Ofá nǔsísí wɛ nyí.
Ó ní
Ofá ma ka nyí vodún.
Ó ní nǹkan tóun mọ̀ ní àtàrà Ifá pé nǹkan pàtàkì ló jẹ́, pé nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa bẹ̀rù fún ni. Nǹkan téèyàn gbọ́dọ̀ máa bẹ̀rù fún ni pé Ifá kì í sì ṣe oògùn. Ifá kì í ṣe oògùn.
Ṣé ẹ mọ̀ nǹkan tí mo béèrè ni pé, ṣé mọ̀, Yorùbá a sọ wípé ibẹ̀ ni Ifá tó ti ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé nǹkan tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan yẹn, ó yàtọ̀ díẹ̀. Èmi fẹ́ káwọn sọ bí ìlú Benin Republic, ìlú Àjàṣẹ́, báwo ni àwọn bàbá bàbá ńlá ṣe mọ̀ nípa Ifá? Ṣé wọ́n mú wá láti ibì kan ni àbí kí ni ìtàn tó rọ̀ mọ́?
É ɖɔ má kanbyɔ́ mi ɖɔ nǔ ɖě émí lɛ́ɛ to kinkanbyɔ́ gbɔn Ofá to Xɔgbónu kpódó to Benɛ́. Est-ce que ɖiɖě mi jɔ bo wá mɔ bɔ é nyí nǔ Ofá bo nyí nǔ pàtàkì ɔ́, est-ce que mi sigǎn tínmɛ ɖě mɛ ɖě é hɛn Ofá lɔ wá kpódó mɛ e fí ɖě mi yí Ifá mitɔn te a?
Ofá, ní mǐ ná dó ɖɔ Ofá hwlɛ́nu, yě ji mǐ lɛ́ɛ d'é mɛ wɛ. Mǐ ɖɔ ní mǐ ná dó ɖɔ ògú mǐ lɛ́ɛ dó ɖu. Donc tɔ́gbó mǐtɔn lɛ́ɛ gbɔn é kɔn sɛn Ifá. Tɔ́gbó mǐtɔn lɛ́ɛ ka sɔ́ jɛ hwlɛ́nu, yě sɔ́ lɛ́ jó ná mǐ. Bɔ mǐ lɛ́ɛ sɔ́ gbɛ́ kpo d'é kɔn to fí. Nǔ mɛ ɖɔ yě créé to fí ɖé, mǐ jɔ wá mɔ wɛ. Jɔ wá mɔ lɔ hwlɛ́nu, donc tɔ́gbó mǐtɔn lɛ́ɛ wɛ nɔ é kɔn bo sɛn kákáká bó wá jɛ bó sɔ́ jó ná mǐ lɛ́ɛ.
Ó ní nǹkan tí òun sọ látara Ifá ni wípé àwọn òun dáyé wá bá ni àwọn bàbá tòun ló ti ń tẹfá. Àwọn ló fi lé àwọn lọ́wọ́ làwọn sì bẹ̀, àwọn fi ń ṣe ẹ̀sìn náà títí di òní báyìí.
Ẹ ṣeun. Ẹ wá jẹ́ kí wọ́n wá béèrè lọ́wọ́ pé ẹ jọ̀ọ́, ta wá ni Ọ̀rúnmìlà jẹ́ lọ́tọ̀dọ̀ wọn?
É ɖɔ ɖiɖě mi nɔ se Ọ̀rúnmìlà ɔ́, étɛ́ wɛ Ọ̀rúnmìlà nyí to mi lɛ́ɛ ɖe?
Ọ̀rúnmìlà, Ofá mímlá wɛ. Ní ɖɔ Ọ̀rúnmìlà, Ofá mímlá wɛ. Ɖó mǐ dó jɔ wá mɔ Ofá hwlɛ́nu, fí ɖé wɛ é bɛ́ sɔ́n kákáká bó wá yi jɔ to fí ɖé, káká bó wá yi sín ayǐ to fí ɖé. Fí ɖé ka sín ayǐ te lɔ, bó dó nɔ fí lɔ káká hwlɛ́nu wɛ nyɔ́ ɖɔ Ilé Ifẹ̀. Ɖó Égypte ɖó wɛ Ifá tlɔ́n.
Ó ní pé Ọ̀rúnmìlà tí wọ́n ń pe orúkọ yẹn, Ọ̀rúnmìlà náà ni Ifá. Òun náà ń pè ní Ifá. Pé Ifá, pé táwọn bá fẹ́ sọ Ní Ifá ibi tó ti kó Egypt, ìlú Egypt.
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 Òun ni Ifá yẹn ti kó. Mẹ̀ ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n ń pè ní Ọ̀rúnmìlà, òun ni Ifá. Òun làwọn mọ̀ pé òun ni Ifá.
Ok, ẹ ṣeun. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé kí ni àwọn ìtàn wo lọ́ mọ̀ tó rọ̀ mọ́ bí Ifá tó ṣe wá sí ìlú yìí. Ṣé wọ́n sì lè rántí ìtàn yẹn?
É ɖɔ mi sigǎn ɖɔ otan ɖé ɖě é jɔ bo tunflá kpódó Ofá kpó bɔ wú wɛ nyí Ofá lɔ bɔ mi nywɛ́ a? Mi sigǎn tínmɛ kpɛɖé.
Ofá, mi na do ɖɔ Ofá hwlenu, Égypte wɛ é jɔ te. Ɖě é ka jɔ to Égypte hwlenu, Égypte lɔ wɛ é nɔ káká káká. Ofá nyí mɛɖé nyí nǔɖé bɔ mi ɖɔ ɖiɖe gbɛtɔ́ te kannu wɛ nyí Ofá. Bó ka jɔ to Égypte lɔ lo. Dɔ̌n lɔ ɖě é jɔ te lɔ lo, mɔ̌ é te káká nyí mɛɖé bɔ é mɔ nɔ zin zɔnlin. É cí kɔ́ mɛ nɛ́ ɖé bó nɔ nɔ kɔ́ mɛ wa. Alɔ wɛ é dó nɔ ɖɔ xó. Alɔ yi dó kan dó kɔ́ mɛ etɔn lɔ wɛ nyí Fádu. Deví etɔn lɛ́ɛ ɖě lɛ́ dé lɛ́ɛ, yě lɛ́ɛ wɛ nɔ tínmɛ ná mɛ.
É ɖɔ nǔ e émí lɛ́ɛ nywɛ́ to Ofá wɛ nyí ɖiɖě émí lɛ́ɛ ɖɔ dó ɖɔ Égypte wɛ tɔ́n. Ta é ta é di.
Yorùbá ni.
Ó ní nǹkan tóun lè sọ látara Ifá náà ni wípé Egypt ló ti kó. Ẹni tó sì jẹ́ Ifá yẹn, ó dàbí pé kí ẹlẹ́dàá, pé ẹlẹ́dàá ni ìjọ, kì í lè máa rìn dáadáa. Ẹ̀rí láti kọ nǹkan ẹ̀, ilẹ̀ ni máa ń kọ sí. Ó tó bá sì kọ sílẹ̀, ó ní àwọn ẹni tí máa ń túmọ̀ nǹkan tó kọ yẹn. Nǹkan tó kọ sílẹ̀ yẹn, ó ní àwọn ẹni tí máa ń túmọ̀ àwọn nǹkan yẹn.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwa sọ wípé Ọ̀rúnmìlà ló mú Ifá wá. Wọ́n ní Ọ̀rúnmìlà ló mú Ifá wá. Pé kí ni wọ́n lè rí sọ sí eléyìí?
É ɖɔ to yě lɛ́ɛ de to àwọn mi to Yorùbá gbéjí, yě lɛ́ɛ nɔ se ɖɔ Ọ̀rúnmìlà ɔ́ wú wɛ dɔn Ofá wá. To énɛ́ mɛ ɔ́, étɛ́ mi sigǎn ɖɔ dó fínɛ́?
Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà, Ofá sín nyǐkɔ nyí Ọ̀rúnmìlà ma.
É ɖɔ ó ní Ifá, orúkọ ẹ̀ Ọ̀rúnmìlà ní máa ń jẹ́. Ọ̀rúnmìlà ni Ifá. Orúkọ Ifá òun ni Ọ̀rúnmìlà.
Ok. So, ìgbà kan tá a ṣe sọ ni pé àwọn tilẹ̀ Yorùbá lọ́dọ̀ wa tó ń jẹ́ onífá, àwọn sọ wípé, sorry, pé Ifá yẹn wá láti, Ọ̀rúnmìlà rọ̀ wá látòkè ni, ó rọ̀ wá sí Ilé Ifẹ̀. Ìgbà tó wá ń padà, tó wá kó ike Ifá fún àwọn babaláwo pé kán máa dà, tó máa fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn, pé báwo ni ìtàn yẹn ṣe rí ní.
É ɖɔ to yě ɖě yě lɛ́ɛ se to tan mɛ ɔ́, yě ɖɔ pé Ọ̀rúnmìlà ɔ́, pé yě nywɛ́ ɖɔ Ofá wɛ nyí. Mɛ ɖě é ja lɔ, é ja ɖě tɔ́n sɔ́n jǐxwé bo wá ɔ́, é zé nǔ ɖi nǔ ɖe
Ògúnmàgà.
Ɔhɛn. Wú wɛ é bɛ́ ná mɛ lɛ́ɛ ɖɔ yě ní dó nɔ tɛ ɖu lɔ ná. To mi lɛ́ɛ ɖe ɔ́, na mi mɔ ɖó ají.
Ní mi ná dó ɖɔ to Ofá Lɔ̌nmìlà Jedu, o ɖɔ Ofá Jedu Lɔ̌nmìlà. Ọ̀gbọ̀nmìlẹ̀kú kpékpé jlěkpé azinzɔnnɔ ko ná ké.
Orúkọ Ifá náà ń kì í.
Alɔ etɔn bɛ́ dó kɔ́ mɛ lě wɛ nyí du ɖé tɛ.
Ó ní ọwọ́ Ifá kíkó sílẹ̀ báyìí, òun ni odù tó tẹ̀. Ìyẹn ni Ifá Ọ̀rúnmìlà.
Deví etɔn lɛ́ɛ ɖě kpé kpo nɔ zɔn lɛ́ɛ, deví lɔ lɛ́ɛ yě lɛ́ɛ nɔ kpɔ́n. Alɔ ɖě ba lɔ wɛ lɛ́ɛ nɔ tínmɛ ɖɔ nǔ lě lě ɖɔ é te mɔ.
Ó ní àwọn ẹmẹ̀wà ẹ̀ tó kó sẹ́yìn yẹn, tó bá fi ọwọ́ náà sílẹ̀, gbogbo ọwọ́ tó fi sílẹ̀ yẹn, àwọn ẹmẹ̀wà yẹn ni máa ń túmọ̀ nǹkan tí.
É ma ka nɔ fí ɖokpó, é ma nɔ fí ɖokpó tɛ du lɔ.
Ó ní pé kò gbébì kan ṣoṣo fi tẹ odù.
Ní é yá ɖě nɔ byɔ́ toxo lɛ́ɛ mɛ gbɔn, mɛɖé mɔ nɔ nywɛ́.
Ó ní tó bá yá bí ti ṣe máa ń wọ ìlú gbà, àwọn èèyàn wọn ò ní mọ̀.
Bɔ ní é jɛ fí ɖé bó bɛ́ alɔ dó kɔ́ mɛ bó ba lɔ lě, odu ɖé jɛ fí lɔ nɔ ɖɔ, yě nɔ ɖɔ.
Ó ní tó bá débì kan tó bá ti gbé ọwọ́ sílẹ̀ báyìí, nǹkan tó jáde níbẹ̀, wọ́n máa ń sọ jáde.
Bon, ní é sɔ́ yá ha lé hwlenu, ɖě é nɔ wá gbɔn bó sɔ́ byɔ́ to ɖěvo mɛ, mɛ mɔ nɔ nywɛ́. Ɖě mɛ lɛ́ɛ to yíyí ɖó, má tínmɛ ní dó ya nywɛ́. Ɖě jɛ fí ɖé, ɖě é nɔ yí ɖó, é nɔ nɔ fí lɔ kpɛɖé. É mɔ nɔ jɛ jí nɛ́. É nɔ zé alɔ kɔ́ mɛ. Bɔ è nɔ bɔ nɔ du ɖé tɛ, du ɖé to kɔ́, yě nɔ tínmɛ ná mɛ. Mɔ̌ é to yiyi ɖó káká káká bó dó ayi sín ayǐ to Awɔnlin gbéjí. Fí ɖé sín ayǐ dó lɔ wɛ è nɔ ɖɔ Ilé Ifẹ̀. Fí ɖé sín ayǐ dó ɖɔ flɛ́n lɔ ɖě yí émí dó lɔ, flɛ́n lɔ nyɔ́ nú émí.
Ó ní tí bó ti ṣe ń káàkiri káàkiri yẹn, tó bá tẹ odù yẹn, bí wọ́n ti ṣe máa ń gbàgbà nílùú ìlú tí tó bá dé, kì í tẹ́ ẹ lọ́rùn. So tó ó bá dúró, ó bá dé ìlú kan, ń máa ń dúró díẹ̀ láti wo bí wọ́n ti ṣe máa ń gbàgbà, ló tún máa ń kó ńbẹ̀, ó tún máa ń lọ sí ibòmíì. Bẹ́ẹ̀ ló ṣe títí, bẹ́ẹ̀ ní ṣe títí ó wá lọ jókòó sí Ilé Ifẹ̀. Láti Ilé Ifẹ̀ yẹn ni ló fi wá sí Bẹ̀nẹ̀.
Bẹ̀nẹ̀.
Donc flɛ́n lɔ wɛ é nɔ káká, flɛ́n lɔ nɔ káká bó zɛ do flɛ́n, flɛ́n nɔ káká bó sín ayǐ bó nɔ flɛ́n káká.
Ó ní ibẹ̀ ló gbé títí lórí pé wọ́n ibi báyìí tóun dé yìí, ibẹ̀ ó tu òun lára.
Ṣé Ilé Ifẹ̀ àbí ní Benin?
Ní Ilé Ifẹ̀.
Ilé Ifẹ̀.
Ibẹ̀ ibẹ̀ ló tẹ̀dó sí.
Ibẹ̀ ló wá ti Ló tẹ̀dó sí.
Ìgbà tí káàkiri káàkiri tí ilẹ̀ kan ò gbà á.
Ṣùgbọ́n ó ti ń káàkiri, Tí ò gbà á, ó lọ sí oríṣiríṣi
Ó lọ sí orílẹ̀-èdè nǹkan kan tí wọn ò gbà á. So Ilé Ifẹ̀ tó wá jókòó sí, ibẹ̀ wá gbà á. Ibẹ̀ ló wá tẹ̀dó síbẹ̀.
Wá tẹ̀dó síbẹ̀. Ó ti ń wá káàkiri.
Ó tún wá káàkiri.
Ɖě wá nɔ flɛ́n káká bɔ a jɛ yi, zé gǔmaga, zé gǔmaga lɔ wá. Ɖě wá nɔ flɛ́n káká bɔ a jɛ yi. Dǒxia étɔn, dǒxia étɔn ɖíe.
Ó ní ìgbà tó gbé bẹ̀ títí títí tó wá bẹ̀rẹ̀ sí ní lọ, nǹkan tó fi hàn nìyẹn.